Yoruba TV 247. Yeah, your home for the culture, your pride of life. Yoruba TV 247.
Ó sọ̀rọ̀ a sọ̀rọ̀ ẹ̀yán rọ̀ ló pa ilé ìpè ìṣáájú tó ní kíni o, igbá wúwo ju àwo lọ kò.
The Truth Table, Truth, History, Reflection.
Was what I was in the Pobo lọ́dún yẹn lọ́hùn-ún ńgbà tí gbogbo wa la lọ sí area ibi tí wọ́n ti hang Ken Saro-Wiwa. Àánú ṣe mi lọ́jọ́ yẹn lórí òdodo. Now wọ́n ń pààyàn síbi tí wọ́n máa sọ̀rọ̀ sí kìtẹ́ ṣe léyìí tó yẹ pé Ọlọ́run ti fi gbogbo nǹkan, ayé ti lu jára, ayé ti lu jára, ó yàtọ̀ sí ayé àtijọ́. Bí kankan bá ń ṣe tó bá bọ́ mọ́lẹ̀, ìjọba máa bá ẹ bọ́ mọ́lẹ̀. Ṣùgbọ́n tí kan bá ń ṣe tó bá ké síta, àwọn tó wà níjọba lè mọ̀ pé nǹkan yìí ṣe é, they will do it. So ibi tó bá lè ti fẹ́ láti ṣe à ní panumọ́, a máa tẹnumọ́ ni káyé lè mọ̀ wípé ìwà àti ìṣe wọn ó farahàn bí ẹni pé à níjọba.
Yoruba TV 247.
Excuse me, where was your father?
Hello, sir. If my father didn't have ability to do that refinery, But thank God, Mr.
Yes.
Aliko Dangote have given us one.
Did he do it for you?
He did it for us.
No, he did it for himself.
No, did it for us.
He did it for his children.
He did it for us. Let me clear my point.
Never, madam.
Let me clear my point, sir.
Ṣé àwa ló ṣe fún?
We know him, Daddy. Nígbà tí Dangote fẹ́ bẹ̀rẹ̀, ó sọ pé Lagos State will enjoy, Nigeria will enjoy the best fuel in the world, and that is what it produces.
He said what?
Yes.
Do you know what they call sabotage?
He said, Sir, that is sabotage.
Eh?
From the government. Because nígbà tí Mr. Aliko Dangote tó create refinery ẹ̀ tán, ṣe lẹ́ fún láfún gbẹ. Nǹkan tó bá dẹ̀ rà lọ́wọ́ yín ló máa tà. Impression is
How do we as mothers in our various states in the nation, all I do is just coordinate them. What are you doing in your state? Can you do this? And that's why we brought RHI on board, so that every state, even whatever the trickle is, they are supposed to multiply it. And we can see that with our third year anniversary with FCT, what she was able to do. I was just surprised. I don't know whether you were all there.
Yes.
Yes, because that was the message. She gone beyond what was given, even personally. Even I know at times when she would cry. I said, but it's the first person that will hold a position that will do the sacrifice. So, and then you have to build for others to, like the Bible will say, you can't, we do, our parents will not bring forth for trouble. So what we are doing in this administration is to make sure that even generations of unborn would benefit. And I believe that there are a lot of foundations that the Mr. President has to rebuild and has to, whether to rejig so that they can build lasting legacies that will even transcend this administration. So that's what I believe he's trying to do. And there are a lot of things that have really, like when we take subsidy removal, for example, if Nigerians don't believe in what he could do, I don't think we would have had it so easy. It was tough, very, very tough, which we all know. But the challenges then, we were able to surmount. At least, we haven't gotten to cruise line yet, but we're getting there. But now everyone has to know the way of doing businesses is different. The way we do business now is just quite different. We're just looking at, oh, how many people have we empowered? We've really covered a lot of areas in agric. We can see because of food security. So, we have a very, very proud culture. And I think this is high time we started promoting ourselves and this nation. We have what it takes to do that. And then when we look at the elderly citizens, people with disability, and the trickle, I said, oh, we might even have such number. And in some cases, it could be more. We went to Ekiti recently. I empowered 2,000. So add it to Ekiti. And Ekiti has had 1,000 for economic empowerment before. That's 3,000. And she gave more, which I know. I said she gave more than the 1,000 I said they should do. Then I went to Benue. I did another 2,000. Money has been transferred. So when we look at that, we're trying to give hope.
And to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they are saying that kuli kuli doesn't take much. We didn't give them a loan. We gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving. And those are the things we've done. I remember giving for TB when I heard there's so much TB cases. I gave 2 billion. To breast cancer, I gave a billion. To food malnutrition, I gave half a billion. So those are the things we've been doing and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day. So in Agric we've done, in social investment we have, in education we've given a little bit of scholarship, ICT training, and with NIDA. So, and all those are things, and we are still open, still want to do more. The narrative has really changed, has changed to challenge the average man.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé.
Àwọn akọ̀wé ìròyìn méjì tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti tòsì yín.
Ìyáàfin.
Alàgbà eléyìí ti sọ títí wọn.
Àti bàbá Àwórì.
Àwọn náà ti sọ títí wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí lẹ rí sọ sí lórí ọ̀rọ̀ tí ìyàwó Tinubu sọ pé ká lọ máa ta àkàrà, ká máa ta kúlíkúlí? Nítorí ẹ̀ ni mo ṣe pè yín láti lè wá bá wa nǹkan tẹ́ fẹ́ sọ, ká láti yẹ kẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀.
Ẹ ṣe, olóòtú. Tí mo bá máa dá sọ̀rọ̀ Àwórì láti yànnàná ẹ̀, ohun tó ń sọ tó ń ká èmi lára tó jẹ́ kí n sọ pé náà mi gbà. Torí ohun táwórì sọ ni wípé ẹnu oníkàn àti bọ́kàn.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa nílé lóko níbi tẹ́ ẹ ti ń wò wá. Ohun tá à ń tó ń di gbọ́nmi sí omi òtó tó ń dà àríyànjiyàn láàrin èmi àti bàbá tí ó wà ní àárín wa bí ni wípé ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n pé wọ́n gba gbogbo ọmọ Nàìjíríà ní ìyànjú láti máa ta kúlíkúlí, àkàrà àbí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, látàrí pé kò síṣẹ́ ìlú, kí ìlú lè dáa, kí ìlú lè rọrùn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ó kù àwọn nǹkan kan tí ìyá yìí tó gbójú fò, nítorí béèyàn bá fẹ́ sòótọ́, á kọ́kọ́ fi igi gúnra ẹ̀ wò kó tó fi igi gún ọmọ ẹ̀yẹ. Lóòótọ́, àwọn èèyàn kan wọ́n sọ pé bí Nàìjíríà ṣe rí lọ́tòní, pé amúkùn ẹrù ẹ̀ wọ́ ni, oníkẹ́wò òun láti ìsàlẹ̀. Ṣùgbọ́n bí Nàìjíríà bá fẹ́ da láàrin ọdún kan péré, Nàìjíríà lè dá. A ní ohun tó lè jẹ́ kí ìlú yìí kó dáa láàrin ọdún kan.
Irọ́ ló pa.
Ẹ ṣe àwò, bàbá.
Ó, irọ́ ló pa.
Ẹ jẹ́ ẹ ṣe àwò.
Irọ́ ló pa gbáà. Kò sẹ́ni tó lè túlù yìí ṣe ní 9 8 years. Torí wípé bàbá ẹ̀ contribute sí, ìyá mi contribute sí ẹ, daddy àti bàbá àǹtí yìí, àwọn pàápàá wọ́n lọ́wọ́ sí bílùú yìí ṣe dà kó tó di àkókò Gowon wá dé sáà táwa yìí. Bí bàbá wọn ṣe ń fojú pamọ́ rèé tí wọn ò lè sọ̀rọ̀, bí ìyá wọn ṣe ń fojú pamọ́ rèé tó sọ pápá kúkúbẹ́kúbẹ́ lábẹ́ bàbá wọn tó wọn lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, tá a bá dé fìlà gogoro, àmọ́ ibi tó rí ti bẹ̀rẹ̀. To the blessed memory of fún wọn tán Gbẹ́ngà Adébóyè, oní tí èèyàn bá dé fìlà gogoro, ó là á mọ̀ bí tí orí ti bẹ̀rẹ̀. It is true, àmọ́ bí tí Tinubu ti bẹ̀rẹ̀. Kò dẹ̀ sí gbogbo wọn, antecedent everybody lámọ̀ bí Tinubu ṣe dìde, àmọ́ kò sí wa tí ò mọ̀ nínú ètí ṣe orílẹ̀-èdè táwa yìí kó tó gbé ètí ṣe kíní igbá ìbò láti jẹ́ gómìnà Èkó, àmọ́ bó ṣe rí. Ṣùgbọ́n ibi tí ènìyàn bá rìn dé, ibẹ̀ ló máa mọ̀ mọ́. I happen to be in Jos. I happen to be in Borno níbi tó ti ń pa wọ́n yìí ń sìn. I happen to be in Port Harcourt. I happen to be in Kaduna, in Tudun Wada, sometimes in the past. Mo rí gbogbo àwọn nǹkan tó wà ní locality, mo rí báwọn ènìyàn ṣe rí. Bó bá jẹ́ pé bí orílẹ̀-èdè ṣe rí, orílẹ̀-èdè Amẹ́ríkà tí alàgbà rí fàásì nígbà tá a jọ ágí ọ̀rọ̀ ilé ẹ̀kan, tó bá jẹ́ bọ́n ṣe ṣe bí àwọn bàbá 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 yín bọ́n ṣe ṣe Nàìjíríà, bá jẹ́ bẹ́ẹ̀ bá náà ṣe ṣe Amẹ́ríkà, kò sí ẹnìkan tó mọ̀ wá entitled láti gba weekly payment.
Àwọn destitute, àwọn old people, àwọn children tí wọ́n ń fún ní owó entitlement. Àwọn nǹkan tí wọ́n wá gbéṣe nìyẹn nígbà colonialism ní Nàìjíríà ń bí. Èmi yìí mo gbójú bá gbogbo àwọn farmland wa tó ń kọ́lé sí, tí farm settlement wà. Ṣùgbọ́n lẹ́nìí, àwọn baba ńlá baba yìí ti ṣe kí ni? Wọ́n ti rán bandit sínú ẹ̀. A lè jókòó lóko mọ́. Mo rántí ìgbà ayé àwọn bàbá wa, they will travel 35 kilometers away from our town to the what? To the village, to the hamlet. Wọ́n dẹ̀ wà níbẹ̀ láti Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Wọ́n ṣiṣẹ́ díẹ̀ ní Saturday kó tó máa darí bọ̀ wá sílé láti wá ṣẹ̀sìn ní lọ́jọ́ Sunday. Ṣùgbọ́n ẹ kọ́ máa pa mí, kọ́ máa pa mí, Tinubu. Tẹ́ bá gbọ́ ọ̀kan táwọn méjèèjì sọ lẹ́ẹ̀kan pé Tinubu máa pa wọ́n, Tinubu ò ní pa yín, torí tẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀ kí Tinubu gbọ́, Tinubu ò ní mọ ibi tó máa rìn sí. Stress tó wà láyà Tinubu ti pọ̀ jù yín lọ, ó pọ̀ jù lọ. Tó tọ́ èmi lọ́kàn, èrò ọkàn ẹ̀ ní wípé ó ń wò from afar. Kò mọ èyí tí ṣe bí èyí tí ṣe òkun yẹn bó ṣe jìn tó, kò mọ bó ṣe deep tó kó tó bẹ́ sí bórúkọ ẹ̀ tẹ̀ ń jẹ́ Tinubu. Kò mọ bí ibú yẹn ṣe jìn tó. Ńgbà tó wá bẹ́ sínú ẹ̀ tó ń sìn dúró díẹ̀ o, mo mọ̀ kó ti fẹ́ dáhùn. Inú ti ń bí ẹ, bí inú bá dẹ̀ bí ẹ kọ lẹ́nu yìí, àjọ máa jà, máa lúra wa, afárá ya kúrò bí yìí.
Ó tiẹ̀ tó bẹ́ẹ̀.
Torí pé reason wípé màmá tó sọ̀rọ̀ a sọ̀rọ̀ ẹ̀yán rọ̀ ló pa ilé ìpè ìṣáájú tó ní kíni o, igbá wúwo ju àwo lọ, kò sọ pé igbá tútù. Ńgbà táwọn tó dẹ̀ máa yọ̀dá wá, wọ́n dúró tì í. Wọ́n ní àwọn tó máa ṣe tán, wọ́n ní kó lọ gbégbá igbá kan wá tó gbẹ. Wọ́n lọ gbégbá igbá gbígbẹ wá. Ńgbà tó máa wé àwọn méjèèjì, wọ́n ní pé àwo ṣe kíni, ó wúwo ju igbá gbígbẹ lọ. Sọ ìyẹn Yorùbá ṣe pòwe pé àsọ̀rọ̀ àyẹ̀rọ̀ ló pa ilé ìpè ìṣáájú tó ní igbá wúwo ju àwo lọ. Ohun tí màmá sọ tí ó yàn, ó yàn nàná ẹ̀ náà, ẹ̀yin kàn fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe tó ní. Ibi tí màmá yẹn sọ̀rọ̀ dé, ẹ kàn fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe tó ní. Èmi bí ẹnìkan, while I was in Kaduna, in Tudun Wada, mo jẹ́ iṣẹ́ fún màmá kan lọ́dún yẹn lọ́hùn. Nígbà tó ń dé ọ̀dọ̀ mi ní church, mo ní Olúwa sọ fún mi pé kó lọ ra ọ̀gẹ̀dẹ̀, kó kọjọ, kó bẹ̀rẹ̀ sí ta kó in form of what? In form of bọ́ọ̀lì, though that is spiritual now. Nígbà tí màmá yẹn máa bẹ̀rẹ̀ sí ta bọ́ọ̀lì, wọ́n wá close kí ni àwọn company kan lẹ́kọ̀ọ́, wọ́n transfer àwọn lọ sí Kaduna. Nígbà tó máa dé ọ̀hún yẹn, area àbí tí màmá yẹn ti ń ta bọ́ọ̀lì, look at how God perfected it. Wọ́n á site company yẹn síbẹ̀. Tó bá ti di ọwọ́ ọ̀sán, gbogbo àwọn staff tó wà, workers tó wà nínú factory yẹn, wọ́n máa jáde wá, wọ́n wá ra bọ́ọ̀lì. Nígbà tó wá jókòó, tó wá jókòó ti màmá, wọ́n láti sọ fún màmá pé nígbà tó lọ́n sọ pé iṣẹ́ tẹ máa ṣe rèé, ẹ lọ yá owó kẹ́ ẹ ra plastic chairs. Mo wá package màmá yẹn lẹ́yìn tí òun Olúwa ti sọ̀rọ̀ tán bẹ́ẹ̀, after 2 or 3 months, mo wá package ẹ̀. Màmá ní chair bíi mẹ́rin mẹ́rin lórí table kan níbi, ó lọ síbi mẹ́jọ sí 10. Táwọn bíbí bá ti wá láti 12, between 12 and 1 tó ní break yẹn, wọ́n wá ra bọ̀ọ̀lì. Ẹ̀mí mímọ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ bọ̀ọ̀lì aláta kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Before you get to know, ọjọ́ tí màmá kọ́ upstairs tán, mo pẹ̀lú ẹni tó lọ ṣe kíni, tó wá pè, tó lọ sí ilé yẹn. So nígbà mìíràn, you may not understand. Mo wà ní Ajégúnlẹ̀ Àpápá, ní Alábà ọ̀rọ̀ precisely. Arákùnrin kan wá bá mi lọ́dún kan, ó wá ṣọ́nà. Ńgbà tí mo máa ṣọ́nà fún, ẹ̀mí Olúwa sọ fún mi pé kó ṣe kíni, kó lọ ta àkàrà ní bus stop. Kò yé èmi. Bí Olúwa ṣe ní kí n sọ fún nìyẹn. Mo dẹ̀ sọ fún, mo ní, "Alàgbà," mo ní, "Olúwa ní kó lọ ṣe kíni, kó lọ dá iná àkàrà ní bus stop, irrespective of whatever may what may be focusing him, kó lọ bẹ̀rẹ̀ sí ṣe." Pé mo rí i pé ó di supervisor at long run. Nísìnyí, kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Ní ọdún kan, mò ń bọ̀, mo gba àdúrà wáyè láti ọ̀nà Ìbàdàn. Àwọn kan sọ pé ká lọ gba bẹ̀. Nígbà tó sọ pé ọ̀nà Ìbàdàn ṣé kò pé ó ṣe kí ni, ó block, àwa lọ gba ọ̀nà Abẹ́òkúta yẹn. Nígbà tí mo bọ̀, mo dé Sango bus stop, mo bá bọ̀bọ̀ yìí.
Ní Sango bus stop, àwọn èèyàn tò yí ká báyìí bámú, wọ́n ra àkàrà lọ́wọ́ ẹ̀. Míwàá Ajégúnlẹ̀ ni mo ti yíṣẹ́ fún. Ó sá jìnnà sílé, mo wá lọ park mọ́tò síwájú. Jude lélẹ̀ ìkẹ́, mo wá lọ kí, "How are you, Jude?" Ó kí mi. "Ah," ó ní, "Daddy, how are?" Ó kí mi overwhelmingly. Ó ní kí n wò ó, lóun ti ṣí síbí yìí, òun ṣí sí ọ̀nà Badagry. Ó ṣàdọ̀ dákọ̀ bíi márùn-ún tó ṣí sí. Ó tó bá di weekend, ó máa rí mi. Ńgbà tó máa di weekend, ó wá, ó gbé wáìnì wá fún mi àti some certain amount of money, reasonable. Ó ní in each place òun tóun ti ń ṣe kí nìyẹn, ó lóun make nothing less than 10K in every day. Ní ibi márààrún, ó jẹ́ ₦50,000 per day. Ọlẹ́láyé ò gbà. So tí màmá yìí bá sọ̀rọ̀, tó bá ní pé ìjọba máa disburse owó jáde, ṣé ìkádọ́gba ni? Ẹ jẹ́ ká wò from this perspective. Ẹ wò ká yìí, kó tó bá ń bọ̀ látòkè, àkọ́kọ́ eléyìí, tó bá máa ṣẹ̀dáhùn, akọ àwọn méjì yìí. Nígbà tó bá yá, kan eléyìí. Ẹ wo distance tó wà níbí yìí, bí distance tálákà sí elite bó ṣe rí nìyẹn, tí ò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n táwọn bàbá yín ti kọ́ ọ̀sì ẹ̀ sílẹ̀. Tó bá jẹ́ ìgbà tí ètí ṣe kí ni àwọn èèyàn Awólọ́wọ̀, Azikiwe, tí wọ́n ti lọ gba òmìnira nígbà yẹn, look at their age, 15, 9 years, 15 years, 9 years and above ni wọ́n wà ń gbà yẹn. Kí ni wọ́n tó dámọ̀ ńgbà tẹ̀yìn tẹ́ wá dé jẹ́ kí ni tẹ́ wà knowledgeable, tẹ́ lọ́pọlọ, àrí lọ́ọ̀yà nínú yín tó pọ̀, àrísàn lóríṣiríṣi. Síbẹ̀ náà ẹ ṣì wà lábẹ́ kí ni, abẹ́ internal colony, abẹ́ mọ̀ pé internal colonization lẹ wà lábẹ́. Sẹ́ẹ̀dẹ̀ wàá máa nísan lẹ́yà behind the camera, ẹ máa nísan, ẹ máa ẹ nǹkan tí màmá yẹn sọ ṣe kíní kan, ṣe kíní kan. Nígbà tó yá, arákùnrin tó dí àkàrà tá à ń sọ yìí, ó ra ilẹ̀. Mo lọ ṣe foundation ilẹ̀ yẹn, inú ilé ara ẹ̀ ló ń gbé sìn. His business is still booming, torí pé nǹkan tẹnu ń jẹ ni. Ó ṣeéṣe kó jẹ́ pé ibi tí màmá rìn dé ni màmá wò pé, ah, ìgbà wo ni development fẹ́ débí yìí? Iye owó mélòó la fẹ́ ná tí development máa fi tètè débí yìí? Ok, kẹnu má ba dilẹ̀ oní ti gbúgbúrú òun ló ṣe kí ló yá, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ fún wọn náà empowerment láti bẹ̀yìn náà. Àìríṣe lásán rárá, òun ni kí ni, òun ni workshop of the devil. Ẹ̀yin wá jókòó síbi kan, wá sọ pé màmá kan ṣe kíní kan, ṣe kíní kan, ṣe kíní kan. Wọ́n ó máa dìjà, ó máa dìjà. Mo listen sí gbogbo ọ̀rọ̀ tí màmá yẹn sọ, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ Nàìjíríà, ara ti ń kan yín. Hello sir, ara ti ń kan yín. Wọ́n ti lò yín dáadáa látẹ̀yìnwá kó tó di ọ̀dọ̀ Tinubu.
Daddy.
Kó tó kan Tinubu.
Ṣẹ́rí, number one, mo rí wípé ó dàbí pé àgbàlagbà ò dáa lórí oyè presidency because the level of their thinking is getting low.
Analog ni
You know when so there's something we call spectral general. That is when you are suffering from 70 years age disease. So somebody who is above 70, I want to believe you can't rule Nigeria. Let me give you an instances. Now, ìyá jáde, wọ́n ní pé ká lọ máa ta àkàrà, ká máa yan.
Àti kúlíkúlí.
Àti kúlíkúlí, ká lọ máa tà. Number one, mo sọ̀rọ̀ kan sìn, daddy sọ wípé it's not possible for Nigeria to be better in a year. I want to oppose that statement that Nigeria can be good in a year.
Go ahead.
Why? Because number one, everything Nigeria needs to be good is here within Nigeria.
How?
We don't need to borrow from anybody.
Who are the people manning it?
That is your fault. That is what I'm talking about.
Whose fault?
That the government. It's the government of the nation.
Is this present government or the government before him?
Even this one can make it better. If the reason Yes.
In one year? How?
In less than a year, sef, Nigeria can be better.
Ọmọ iye owó tí EFCC gbé jáde sí wípé iye trillion tó wà nínú tó embezzle lórí NNPC lásán.
Sir. Sir, Irrespective of whatsoever they have embezzled, our oil is still coming out of the ground. It has not stopped. That's number one. Every mineral resources Nigeria has today is still booming. When you get there, God will still give it to you. And if you start putting in plan from today till the year comes to end of this year, Nigeria, okay, what is the reason why fuel is why are we buying fuel for at the rate of 1,000 naira? Why we have it? Okay, Mr. Dangote, prepare a refinery for us to bring out crude oil.
He prepared it for you.
Yes, it's for us.
It's a personal business.
It's a personal business.
Where was your father?
Sir, can you use the? Sir, hello, sir.
Excuse me, Where was your father?
Hello, sir. If my father didn't have ability to do that refinery, but thank God, Mr.
Yes.
Aliko Dangote have given us one.
Did he do it for you?
He did it for us.
No, he did it for himself.
No, did it for us.
He did it for his children.
He did it for us. Let me clear my point.
Never, madam.
Let me clear my point, sir.
Ṣé àwa ló ṣe fún?
We know him, daddy. Nígbà tí Dangote fẹ́ bẹ̀rẹ̀, ó sọ pé Lagos State will enjoy, Nigeria will enjoy the best fuel in the world, and that is what he produces.
He said what?
Yes.
Do you know what they call sabotage?
He said, Sir, that is sabotage from the government, because nígbà tí Mr.
Eh?
Aliko Dangote tó create refinery ẹ̀ tán, ṣe lẹ́ fún láfún gbẹ. Nǹkan tó bá dẹ̀ rà lọ́wọ́ yín ló máa tà. Impression is to make Nigeria okay. He promises that electricity in Lagos State will be very, very fine, but nítorí pé sabotage, ìwà ìkà, àríjẹ́ndì bàjẹ́, ẹ fún gbẹ kó má bàa dàbí pé orí Dangote ló ti bẹ̀rẹ̀ sí ní dá.
Àwọn wo ló fún tabawadi ẹsẹ ẹ̀gbọ́n ẹ̀ wà nínú Ẹ̀gbọ́n ẹ̀ wà nínú military.
The taxes. No, ẹ̀gbọ́n mi ò sínú military.
Eh.
It is government. It is this government.
Àwọn wo ni government yẹn?
They place a tax on that man that will not pay.
Who are the government?
And what he have is what he's going to sell. And that's why I'm not going to that.
Sir, How do you chase the government out of power?
That's not what. Thank you very much. We can chase government out of power.
Give us idea.
If Nigeria is okay, the work of the we have three arms of government. We have the executive, the legislature, and the judiciary. The legislative, what they do, if Nigeria is a better place to live, they can vote and remove president. It's just that anybody tó bá ti jẹ́ pé incumbent president, you don't have power over it. That is Nigeria today. Obasanjo said during his time, he said, "You, no matter how you vote, you can't impeach me." Why can't they remove him? In a very good company, in a very good country that they respect law of the land, if president did something wrong, they will vote him out. "Mr. President, we don't want you again."
They can also impeach him.
Yes, they will vote him out.
But where is the power of impeachment?
That is where you have lead Nigeria to.
No. Where your father have led Nigeria to?
No, sir, That's not where I'm even going to.
Not me. Màjàsílẹ̀ mi náà. Bàbá ẹ̀ jù mí lọ. Ẹ jẹ́ ká wá sọ láti bẹ̀yẹn wá.
Mama said, sir, Mama said, don't let us leave that point. Mama said we should be selling akara and kuli kuli. Now, I will not abuse him, but let me say this.
Abuse her.
If a president or an icon like her will introduce a business, number one, you will lead by example. You will lead. Okay, ẹ sọ pé ẹ ń pity àwọn tí wọ́n rí jẹ, the masses. Number one, you said they can be selling akara. Why akara? My mother now house have sweat lórí ibi tẹ́ bá Nàìjíríà the ya àwọn ìyá yẹn jà takuntakun. They send me to school. So after my 4 years during my course in the university, are you praying for me to come back and gbé igbá àkàrà? What is the government doing that they cannot provide a job for their NYSCs, for their students, our graduates? So what I'm saying in essence is, instead of introducing àkàrà and kulikuli, what tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti rìn láàrin Nàìjíríà tó rí i pé, ah, this thing is not ìyà wà lóòótọ́, I am sure that tó bá dé ọ̀dọ̀ ẹlòmíì, nǹkan tó tiẹ̀ fi ń jẹun èdè, empower them on it. Normally, Nigeria, iṣẹ́ àgbẹ̀ òun níṣẹ́ ilẹ̀ wa. That is what they are supposed to empower. Yorùbá bọ̀ wá ní inú tí ebi bá wọ, ọ̀rọ̀ kan ìwọ̀bẹ̀. First problem tí Nàìjíríà ní láyé yìí, ebi ni. If you provide food on the table, do you think you will be roaming around Nigeria and be saying ìyà jẹ wọ́n?
Hello, my dear. Let me ask you a question.
That's normal.
In your father's land there, as plenty as it is, how many times have you gone there to cultivate it?
Yes. Yes, sir. God bless you, sir. God bless you, sir.
How many times?
My father did that, struggle, selling his cassava, selling his corn and all that to raise me to school. Thinking that pé tí mi bá tiẹ̀ suffer fún ọmọ mi, ọmọ mi á lọ yunifásitì, á lọ sí ilé ìwé gíga. But instead of that, èmi fúnra mi, after tí mo ti kàwé tó ṣe ni mo tó padà sínú ìgbẹ́. Is it supposed to be that?
Thank you. Ní ilẹ̀ Yorùbá, Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Ṣé ó tún yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹni kò ṣiṣẹ́, ó máa jalè. Ìwé kíkọ́ tó kọ́ yẹn láìsí ọkọ́ àti àdá kò ì pé o. Bros, kò ì pé o. Torí pé, listen, À ń sọ̀rọ̀ bandit lóko.
Okay, sir.
Good. Èmi náà ń pariwo ẹ̀. Ìjọba ẹ̀kọ́ bandit kúrò. Wọ́n gbìyànjú. Wọ́n ṣe wọ́n tó lè ṣe for now.
Ta ni ó ń gbìyànjú?
Ìyẹn ìjọba ṣe tiẹ̀, wọ́n ṣe òótọ́ lè ṣe.
That is the statement then, mama.
Listen, torí pé o rí.
Gbà nìyẹn.
Listen, oh,
Government ń gbìyànjú.
Ibi tí wọ́n jókòó sí.
Nation is sovereignty of a country.
Máa gbọ́, jẹ́ Jẹ́ ìṣàlàyé fún ẹ, ìyànjú náà ló máa gbà.
Ẹ̀ ń gbìyànjú. Ìyànjú kọ́ ló máa gbà.
Because nǹkan táwọn
Pronounce ẹ bá this is what tí Nàìjíríà bá.
When I am saying your fathers, when I say your Of course, listen to me.
Can they do such in Burkina Faso? Sir, Burkina Faso, Can something like this happen in Burkina Faso?
I will be very
Burkina Faso is not, is that gbogbo Burkina Faso tó bá dàn nìkan.
I will be very happy if you can if you can come out, if you can come out and tell Tinubu but you want to do it as Traore has done it.
How many are Burkina Faso?
You understand? Ibi kan lèèyàn ti máa bẹ̀rẹ̀ nǹkan tó bá tó yẹ kó ti bàjẹ́.
Sir, sir.
Buhari ti ba ilé ayé jọ́ ti bó ti jẹ́ pé Tinubu ló introduce ẹ̀ sí wa.
Sir. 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 Sir.
Ó ti ba ayé jọ́ bọ̀ jẹ́.
Sir.
They even sidetracked him.
Sir, no.
They sidetracked him.
No matter No Sir, no
He has no say nínú ìjọba Buhari. Wọ́n ti wá dé ọ̀dọ̀ tí wọ́n ń sìn. Now ẹ máa bú mi pé mo gbowó mi kúkú mọ mi rí Tinubu rí.
Sir, no No matter how long.
Mi ì dẹ̀rẹ́dẹ̀ àti gba kọ́bọ̀ ẹ̀.
No matter how long tí Nàìjíríà ti wà báyìí, A power that a president carry can stop it even a week.
I will stand on my faith. And the truth.
Yes, in a week.
Pé kí ni? Do you forget that is ó ní kókó ló lágbára yìí, ó máa gbàṣẹ lọ́wọ́ ètí ṣe kí ni House of Rep ní.
So House of Rep ń sọ pé, ṣé House of Rep ń sọ fún president ń sìn pé kó má worry o, kó má ti jà ni, kó ṣe káwọn ọmọ ọlọ́mọ wà nígbó for 2 months now?
Hello.
Ìyẹn cannot bail a 40 Power of
Máa gbọ́, máa gbọ́. Nǹkan tó bá ti ní sabotage nínú, ó máa ṣòro láti lè trace out.
What is sabotage? What is What is sabotage?
Nísìn
Under the power of a president. What is sabotage?
Máa gbọ́, under the power of president.
Yes, a president can just make a declaration in a day and everything will be okay. Where is Sambisa? They will come Sambisa and there won't be Sambisa will not exist again.
Excuse me,
We are talking about a president of a nation now.
Has Tinubu not passed the marching order?
It's my daddy. Okay, what what is the result of that?
Has your locality, Your governor, who was supposed to be what? The first security officer of the state, tó wá sọ kó wá lórí ìgbà táwọn fídíò ẹ̀ tó ń dọ̀dọ̀ ẹ̀, tó ń protest dọ̀dọ̀ ẹ̀, ó ní I would have been among you láti protest, ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí, ó bì fọgbọ́n ṣe. Tá a bá fọgbọ́n ṣe, a máa fẹ̀mí àwọn ọmọ yẹn wéwu. Ìyẹn ni ó fà á. Ó sọ̀rọ̀, ẹ mọ̀ pé èmi fúnra mi tẹ́lẹ̀ mi sọ̀rọ̀ ẹ̀ Ṣèyí Mákindé. I knew Ṣèyí Mákindé all the way from Port Harcourt in Udom Street.
Daddy, before Daddy, before today, before they even Boko Haram, Boko Haram has been killing now over 2, 3 years.
So Momo, I know who he is before he became a governor.
What has government done to it? Ṣé torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ọmọ lé ṣé torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ọmọ ní Ọ̀yọ́ Before today,
Not Not 2, 3 years. Over 12, over 12, 12, 13, 15 years.
So ṣé agbára àwọn people yẹn ju government ju agbára tí government ní?
Kí ló dé tí Jonathan ò lè ṣe?
No, it's It's because of them there now, the seat.
Kí ló dé tí Ọbásanjọ́ ò lè ṣe? Because of who?
Their cabinet.
And so why are you now ranting in the locality?
Their cabinet. So What I'm telling you is don't blame the masses.
Who?
The poor masses, don't blame them. So ẹ̀yin kẹ́ wá bó ṣe máa ẹ wá bó ṣe máa dá lókè, tó bá ti dá lókè, á délẹ̀.
Mo ní àwọn daddy yín ló kọ́ sí ẹ̀. Àwọn daddy yín ló kọ́ sí ẹ̀.
Tó bá ti dá lókè, ó máa délẹ̀. So, Máa ta kúlíkúlí tẹ́.
Then answer ire. We are trying, my dear.
Mommy, mommy, I'm very, very sorry to say this. Please, Please, you need to reverse that statement.
Don't be sorry. Say it blank.
You need to reverse that statement.
Point blank.
You need to reverse that statement.
Hello.
Selling akara.
Hello, ìwọ kàn he gbọ́ ni.
Ẹ lead by example, ẹni kí ṣe yìí bọ́ ta kó máa ta àkàrà.
Máa gbọ́, ìwọ he ọ̀rọ̀ yẹn gbọ́ ni. O lọ gbọ́ gbogbo full statement màmá.
Kò ṣe full statement tó fẹ́ màmá fẹ́ sọ.
Statement is statement.
Ó máa ẹ máa màmá kan ó kàn ń ṣe bí pé òun ó kàn
Ó ti sọ, Báwo ló máa yẹ sọ pé káwọn ọmọ lọ sí school kan ti ṣe tán, kọ́ wá lọ máa ta
Kọ́ ló máa ta àkàrà.
Ṣé wọ́n sọ pé táwọn ṣé wọ́n ní táwọn ọmọ school bá ṣe tán ni?
Kọ́ ló máa ta From where do I start from?
Ẹ tó bá sọ bẹ́ẹ̀.
Possible gan. Àwọn àgbàlagbà tó wà ń ta bẹ́ẹ̀ tó jẹ́ pé ebi ti yọ ojú wọn, ti fẹ́ yọ tán, báwo ni wọ́n ṣe máa ní wọn kọ́ máa sọ, "Ok, ẹ ṣẹ̀ fẹ́ lọ máa tàkàrà, màmá, ẹ ṣẹ̀ ẹ gba owó, ẹ lọ máa tàkàrà"?
Mama, I'm sorry to say, you don't talk as somebody like somebody
Ẹ ṣe.
By that stage.
who have given birth before.
Ìyàwó Tinubu, màmá.
You don't talk as somebody who has given. Instead of that, empower each and every one of them on what they are doing.
How?
Àmàrà àwọn tó ń lọ sí sápẹ́lẹ́ ta lọ kọ́sàn wá. Empower them on that agriculture. Àmàrà àwọn ẹlòmíì tó jẹ́ they are doing different businesses. Ìṣọ́nà àkọsọ pé kọ́ gbégbá àwọn lẹ̀kọ́ lọ gbégbá àkàrà kọ́ máa tà.
Hello.
Then another thing is, why did they close border? Why is food expensive in Nigeria? Why?
Because listen.
Iṣẹ́ àgbẹ̀ yín ẹ mo lókùnkúndùn, kò sí iṣẹ́ àgbẹ̀ ńlẹ̀, ẹ wá ti ṣe, ẹ wá ti mọ́ àwọn tó ń bọ̀ látòkè òkun pé wọ́n gbọ́dọ̀ wọlé.
Ta ló hold ẹ̀yin kẹ́kẹ́ ló máa lọ ṣàgbẹ̀? How much do you need for agriculture?
Okay, if every one of Nigeria is in the bush making farm, who will buy?
Is everyone? Is everyone?
And so who and who will go to farm?
There are people who has been farming before this time. Ìwọ jókòó sẹ́kọ̀ọ́, ìwọ ń jẹun.
They are still on it. They are on it because you don't empower them, because government doesn't empower them. That is why you don't know. If government empower them today, you will know that we have agriculture, we have people who are into farming.
I remember your locality here. Mi kàn fẹ́ dárúkọ bẹ́ẹ̀ ni. When government brought cereals tó máa gbìn lóko, some of you lọ ń jí. Ẹ lọ ń jí tà.
Can you?
Ó ṣojú mi kò rò ó, ṣé kí n dárúkọ yín ni?
Daddy, kò sí Improper plan náà ni.
Don't tell me what you're saying. It's not improper.
Improper plan.
Òyìn ní kẹ́ àwọn daddy yín àtàwọn ọmọ mi yín kọ́ máa plan ẹ̀ dáadáa láàrin ara yín ni.
Improper Improper plan ni.
Tí ìjọba ò bá plan ẹ̀ dáadáa, ta ni ìjọba? Ẹ̀yin kọ́ ẹ̀ lè jókòó kẹjọ jẹ́ kọjọ́ rò pọ̀. Tẹ́ bá rò pọ̀, tó bá dáa tán, kẹ́ bá gbé kalẹ̀ fún ìjọba.
Àwọn tó wá jí kó yẹn.
What I'm saying?
Ebi ò bá pa wọ́n, wọn ní jí kó.
Oh, so kí kọ́ jí pé wọ́n máa ṣe kọ́ series àgbàdo yẹn, wọ́n máa kó mi. Ok, wọ́n máa fowó yẹn, wọ́n máa tèmi lóúnjẹ.
Nígbà tí wọ́n ti kó
Wọ́n fi gbọ́ wàhálà ti lẹ́sẹ̀kẹsẹ̀ yìí.
Daddy, wọ́n á máwọn tó máa ṣọ́ọ̀tì.
Àwọn wo?
Àwọn tó security tó ń gbà tó ti kó nǹkan yẹn dé, kọ́ má bàa jí kó, wọ́n á yan èèyàn tí pé secure this thing o. That is improper plan.
Senior brother ẹ tí wọ́n yàn tó ń gbé ìbọn síbi ọlọ́pàá tó wà nídìí ẹ̀, ṣe bọ́ sùn lọ ní. No fi rí kó tó fi jí lọ. Whose fault? It's your father's shop, father's fault and your brother's fault and your own fault nísìnyí.
Daddy. Daddy.
Ìwọ wá pa ìwọ pamọ́ sí.
Tí plan bá wà ní Nàìjíríà, tó bá wà lórílẹ̀‐èdè wa, àwọn ò ní máa jalè.
Àwọn wo?
Wọn ò ní máa jalè náà, because nígbà tí ò síṣẹ́, tí ò sí nǹkankan, kí lè á fẹ́ jẹ́ kó máa ṣiṣẹ́, kó máa bugi jẹ ni?
Improper plan. Now.
Ok, nígbà tí wọ́n máa tún dìde, ó ní pé kí àwọn ọmọ tí wọn ò ní nǹkankan, tí wọn ò tiẹ̀ nǹkankan tó máa ṣe.
Order, order, let me come.
With due respect,
It's not even making sense.
It's not It's not It's not me, it's not
See. Máa farapamọ́ sójú ẹnìkan ò kì í gọ sẹ́yìn kankan.
It is never Me, I will never pray for my children to sell akara.
Hello.
It will never happen to my generation.
Amen.
Sell akara.
Àwọn kan tó ọkọ̀ sí, are they animals? Àwọn kan tó ti ọkọ̀ sí sìn tó yẹ pé ẹ bá dé junction bẹ́ẹ̀ bá wọn tó ń tàkàrà to make their early end
Sir. They are not they are not an animal. But sir, I want to tell you something.
Yes, sir. It's their decision.
Please go one day, at least visit three or four people that are selling akara. Ask them if they like the job they are doing.
Of course, nobody.
They are only selling it because they don't have options.
Hello.
It's because they don't have. They want a better life. They want a good work. They want to work.
I went home.
They want to work. They want to eat from their sweat.
Brother.
Selling akara will never be their wish.
Brother, Brother, tó bá jẹ́ pé gbogbo wa Excuse me, tó bá jẹ́ gbogbo wa ló wù wá ká jẹ nínú òógùn wa bí Ọlọ́run ṣe pàṣẹ ẹ̀.
But because they don't have options.
Ah, Ọlọ́run tó ní kẹ́ lọ jẹ nínú òógùn yín, ẹ̀ máa bá ṣépè fọlọ́run, ẹ̀ bá di Ọlọ́run kẹ́ di kẹ́ jù sínú òkun pẹ̀lú nǹkan tí mò ń gbọ́ lẹ́nu yín yìí.
Sir, sir.
Jẹ́ kí Let me buttress it.
Sir, sir. Okay.
Mo yá owó, mo lọ sí ìlú mi, mo lọ dá factory sílẹ̀ tá a ti ń ṣe òróró èkùrọ́. Wọ́n máa gbé 1 ton èkùrọ́ wá fún mi. Nígbà tá a máa dá sílẹ̀ pé ká kọ́kọ́ dry ẹ̀ ná lórí dryer, a dá 1 ton síbẹ̀.
Daddy,
Listen, no, let me finish what I'm saying.
That's not a small scale business.
Let me Wait, kì í ṣe nǹkan ti yáwó ẹ̀ ni?
It's a company. You are running a company.
Ṣé mo jí owó ẹ̀ ni?
Eh, see.
Kì í ṣe báǹkì mo ti yáwó ẹ̀ ni?
Ṣé wọ́n yá yín lówó? Daddy, imagine pé wọ́n yá yín lówó.
Listen to me.
Will you be able to do such?
Listen to me.
That is what I'm talking about.
Ẹ̀wọ̀n ni wọ́n yá ẹ lọ́wọ́.
Yeah.
Láti ìgbà tí wọ́n ti ń ṣiṣẹ́, how much money have you deposited in the bank tó máa fi necessitate láti yá ẹ lọ́wọ́? Nǹkan ò fẹ́ tẹ́tí kó gbọ́rọ̀ kó kẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá ready, I will leave here, I will go. Nítorí pé nígbà tó máa gbé èkùrọ́ wá fún mi, tó máa direct wọn lọ́yà tó máa ṣá, torí mo rí èsánú ẹ̀ nínú báàgì 10, wọ́n yan èso báàgì 4 kúrò nú ẹ̀. Original èkùrọ́ tó wà bẹ́ẹ̀, ó jẹ́ báàgì 6. Ẹ jọ, ṣé company yẹn ò ní parun?
So
Kì í ṣe nínú yín ni? Is it not you, the Nigerians? Kí la fẹ́ sọ tó máa tẹ́ yín lọ́rùn? Ẹ ní ẹnu yín yóò jọ, àfi kẹ́ ẹ ṣèkà, àfi kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ purọ́, kẹ́ ẹ ṣe lu jìbìtì.
Daddy, what we are saying?
Ẹ̀gbọ́n mi lọ ṣe, ó ṣe bakery.
We are doing if taba ṣe.
Ẹ ló sà, ó ṣe bakery. Irú yín yìí ló máa sọ fún ìyàwó yín pé kó máa dín kíni, kó máa dín buns ńlẹ̀. Ẹ ti rí extra ti kíni, àwùfù flour àtọ̀rọ̀rọ̀, ẹ ti jìbù lẹ́yìn.
Daddy, tí a bá ń jalè.
You understand?
Tá a bá ń ṣe yahoo.
So èyí tí ẹ̀ ń ṣe.
We are a product of Nigerian government.
Good. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ fight fún bẹ́ẹ̀ yọ̀ọ́ bá sọ fún yín pé kàkà tẹ́ máa fi pé bí sùn kẹ́mi máa lù yín pa.
We are all a product of Nigerian We are a result. We are a result of in.
Ẹ mú àkàrà kẹ́dín.
We are a result of incompetent government.
Àwọn méjì mẹ́ta kan wà tẹ́bí pa bẹ́ẹ̀ yín tó máa rà á, Tó sì ní ká ó ní cash lọ́wọ́.
If Nigerians are doing yahoo, if the youth are doing yahoo, if they are stealing, we are a product of incompetent government.
Incompetent from
We are a product of
We agree. We agree. We agree that the country leaders are incompetent. This as a result of what they inherited from from your father.
So we are We are their results. So they should take it.
It's
We are their results.
You are their products.
Yes.
Now that's what you mean.
We are their, we are, No, not the product.
Now, their product. The product of this.
The result of their bad government, bad governing is result. So when you do something, tẹ́ bá ṣe kọ̀kọ́ dáadáa, ẹ máa rí result ẹ̀.
Now- Is it not your father that born you?
No, sir.
Is it Tinubu that born you?
Tinubu, why is he there to govern his own family alone?
Is it not your father that born you?
Is he there to govern his own family alone?
It's not. Ní ọdún, ní oṣù yìí, oṣù tó kọjá, Tinubu ń gbé ìwé jáde. Ó lóun ti òun disburse allocation oṣù 3 àtẹ̀gò sí local government yín.
Imagine ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ ibi tẹ́ lọ yẹn, ibi tẹ́ lọ yẹn, another
Máa gbọ́ o. Máa gbọ́ o, nísìnyí owó tá à ń san pa èyí kì í ṣe ₦2 trillion o.
Okay, sir.
Ṣé you understand me? Kì í ṣe ₦1 trillion o. Nísìnyí ó yẹ kí bulldozer ti máa move round gbogbo àwọn extreme end of your what, of your locality. Ṣùgbọ́n nísìnyí kò tí ì sí kankan. Tó bá máa parọ́ ẹ̀sìn, wọ́n á parọ́ ọmọ pé wá òjò ń rọ̀, á dẹ̀ rí dredging company tó ń ṣiṣẹ́ nínú òjò tó fàyẹ̀ rìn.
Daddy, daddy, ẹ má yẹ ká làágùn jìnnà. Incompetent government.
Who caused it?
Thank you. It's the government.
Your father?
Not my father. My father is never a politician.
Your mother?
My father is never a politician.
Because they are not politicians, but they kept mute.
See.
That was why I said you should discuss this thing, and you are running away.
Hello, sir. Hello, sir. Hello, sir.
Tipátipá mo fi fà yín wọnú studio yín lọ́sàn-án yín sí.
Hello, sir.
Pé ẹ sọ káyé gbọ́.
Hello, sir.
Kọ́ wọn bá yín dá sí, kọ́ bá wa dá sí.
Okay, let me tell you, let me tell them now. In case you have not heard this, if you disburse money to the locality, Yorùbá máa ń pè wọ́n ní tá a bá ń ta ṣe láà máa tọ̀. Ok, ńgbà tẹ́ ń disburse oye owó ribiribiribiribi bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ń disburse sí local government kan máa lọ, but why are we still crying that government is not doing it?
Ẹ ṣé kò ní.
Because they should notice that owó tó ń disburse yìí o will take effect on the masses.
Akọ́mi ṣé wọ́n yan commissioner fún yín? Ṣé yín fúnra yín ò yan commissioner? Àwọn tó Àwọn tó represent yín láti locality constituency yín, ṣé ẹ̀yin kọ́ lẹ yàn wọ́n?
Are those commissioner working? Ẹ well, ngbà táwa yàn wọ́n.
Then who do you supposed to go and And meet.
Hello, sir. When we voted them, sir, we hand them over to the government that this is who we want to rule us. And if they are not ruling us well, government are supposed to be cross-checking.
Have you cried out to them, to the government?
Do we need to cry? Government.
Ah,
Sir, sir, the whole country, the whole country.
Will I will how many people need Tinubu fẹ́ attend sí?
Sir, sir, sir. The Mr. President is the Nigerian president knows that there's still hardship in Nigeria. So if there's hardship
So he should cut his head.
Sir, nǹkan tó okay, tọ́wọ́n bá bọ̀ nǹkan tó yẹ kó ṣe, let me teach them. This is what they are going to do. When next tó bá ti disburse owó sí local government, let them place a task force on those money. Ẹ tọ owó yìí o, bring the record of what they did with this money.
Àárí àwọn local government kan tó give account on monthly basis nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú owó yìí, allocation owó subsidy tí wọ́n gbà.
And did they visit them to confirm if it is true or lies?
And then they Of course, wọ́n wà lórí television now.
Definitely.
So ẹ̀yin ni kẹ́ ẹ wá lọ bá àwọn kíni locality ti yín.
Wípé
Local chairman yẹn, lọ bá wọn, ẹ sọ pé owó tẹ disburse tẹ gbà látòkè, kí lẹ fi ṣe àfẹ́mọ́? They will give account to you.
Daddy, daddy.
Cow, torí pé ẹ jẹ́ coward.
No, we are not cowards.
You are cowardice.
We are not cowards.
Only now.
We are not cowards.
Otherwise, ẹ ní ṣe kí ni, ẹ ní máa pa, ẹ ní máa sá pamọ́ sẹ́yìn ẹ̀yìn kámẹ́rà kẹ sọ̀rọ̀.
We are not cowards. We are not We shout, we shout that. Oh, it's only that kì í ṣe gbogbo ẹ̀ ló ń gbọ́.
Kì í ṣe gbogbo ẹ̀ ló ń gbọ́.
They don't listen to us.
They don't.
Some they even hear.
Ẹ kó igi àtàdá náà.
Wọ́n neglect.
Ẹ sà, ẹ kó igi àtàdá.
We have been doing that.
Ẹ ń gbà wọlé, ẹ tọ́ka sí ti ṣe.
In fact, nígbà tá a ti wọnú ọdún yìí sìn, mo fẹ́ lè sọ pé every month yìí sìn ní protest ń wà.
Níbo?
They must protest of one or two things.
Níbo?
Ah, ah, nínú oṣù tá a wà yìí sìn.
Tí rédíò dẹ́gbẹ́.
Ó ṣe wà. Ah, ah.
Tẹlifíṣàn ò gbé.
Daddy, didn't you see Sowore with his protest?
Okay.
How gbà wá òfẹ́? Didn't you see VeryDarkMan with massive, with millions of Nigerians saying how gbà òfẹ́?
What are they What are they protesting for?
We did that. At least We protest for a good Nigerian. We want a good Nigerian.
And good Nigeria, when money was disbursed to your local government, you never protested there to go on.
Nítorí pé wọn
Ta ló fẹ́ tọ́ bí ìbá ṣe yín?
Government ló máa tó.
Gọ́ọ̀mẹ̀ntì wọn ló fẹ́ tọ́. Ok, ẹ máa dúró.
Táwa bá débẹ̀.
Ẹ dúró de gọ́ọ̀mẹ̀ntì, wọ́n bọ̀, wọ́n ní pẹ́ dé.
See, We will say our own.
Olóòtú. You will say your own, say it on the part, on the right part.
We will say our own.
When you are saying something that is wrong at the right time, it's not going to be recognized.
The thing is, Mama, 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 your suggestion for the masses to sell kuli kuli Is wrong, totally wrong.
Is wrong.
Kí lẹ fẹ́ kí màmá ṣe?
It's totally wrong.
Kí ni kí màmá ṣe?
Thank you. Daddy, ṣe the question pé kí ni kí màmá ṣe?
Bẹ́ẹ̀ni.
Mama suppose to know that there are children in school now. Àwọn èèyàn graduate now. There are many of them.
Ah, ní ní láti sọ fún ọkọ tó yẹ kó ṣe now.
Ṣé ká padà sí àkàrà ni? Let them let them let them let Let mama talk.
Ó lè mọ iye wọn. Kò yé màmá, ẹ sọ fún wọn.
Thank you. Mama, what you need to do now is go and liaise with your husband. Tell your husband that we have many graduates nígboro, they are okada rider.
Graduates.
Graduates, sorry. They are turned okada rider. We have so many graduates. They are back in the farm. Boko Haram even drive them out of the farm now. So what you go to your husband is, let your husband create, number one, security in the nation, so that people will be free to do what they are willing to do. It's not until you introduce akara business to them. We cannot, we can, all of us cannot be frying akara. We have farmer around us, empower them. We have so many businesses that people are doing, which are small scale business. Please empower them. All of us cannot be frying akara. And another question to you, ma. If we start selling akara, how many of us will you, a rich man, patronize? Ẹni mélòó lẹ fẹ́ patronize inú wọn? Ìjọ wo la fẹ́ ta àkàrà tá a fi rán ọmọ nílé ìwé tó ọmọ á fi ṣoríire nínú gbá àkàrà?
Àwọn fi sanwó house rent.
So mommy, please, I'm not saying you have said something wrong, but please amend that statement.
And you have said it already.
You can you can empower Nigeria based on their small scale business.
Said that she has not said something wrong.
Not akara.
That is why you have what? The local government chairman who will see to your what? To your predicament. Your local government chairman will take care of your road, will take care of all these small, small businesses, small scale businesses, and make things life easier for you. That's why the government, they what? They strengthen their hands towards the local government. Today, the local government is autonomous. They are no more collecting money, receiving their what allocation from the governor. Thomas sọ pé ọ nígbà kan rí Buhari ní nígbà tó wá commission bridge Oshodi. Only way I heard from you that all of you, the governor will bring when I give allocation, he will ask you to come with memo, raise memo in the office. 100 million goes to local government, 200 million goes to the office of the governor.
Imagine.
You know?
So ṣáwa àwa masses la fẹ́ correct yẹn?
So, Along the line,
Ṣáwọn tẹni kó lọ́ọ́ takara la máa lọ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀? Do we even see it?
Àwọn tó gbọ́ Alàgbà, àwọn tó gbọ́ ló sọ fún Buhari, ẹ̀yin náà ti rí wípé gutter ìta yín ò dáa, ẹ ké gbàjarè síta.
Ẹ bá ń ta, ẹ máa tọ̀ ọ́. Àti kékeré.
Kí local government yín ní Ìgbogbo, mo ti bá yín pariwo ńgbà tí mo wá sílùú Láàgà, tí mo rí bí ọ̀nà tó wọ Láàgà bó ṣe rí, àyà mi já. Abo alábọ̀ yóò gbọ́dọ̀ gbàbẹ̀, especially kó jẹ́ bóyá àwọn aláboyún olóṣù 3 tó bá gba ọ̀nà yẹn, oyún máa jábọ́ ni. Mo tún fi àkókò ètò ké gbàjarè sí local government mi, orúkọ tí màá yẹn ń jẹ́ ní gbogbo báyẹ̀kù ní ọ̀hún yẹn. Mo tún pariwo fún pé ọ̀nà yẹn kán lọ wò ó, kán wò ó, kán ṣe é, kí ara lè rọ gbogbo àwọn tó yàn wọ́n sórí oyè, kí àlàáfíà lè wà fún wọn. Kò sí ọ̀nà, kò sí iná, kò sí oúnjẹ. Wo community mi sìn, nígbà tá a dúró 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 for 8 good months nínú òkùnkùn, la ṣẹ̀ṣẹ̀ dáwó 100,000 each house nínú ọ̀fìn, nínú ọ̀la aláìní láìrí jẹ́ yìí. A ṣẹ̀ wá lọ ra kíni, transformer 13 million, ara kíní, ara kejì. Ìjọba gbé kíni, ìjọba gbé 300 kV wá, wọ́n ti gbé wá sọ ti kọjá oṣù 7. Wọ́n install ẹ̀ síbẹ̀, wọ́n energize ẹ̀, ó dàbí òkú transformer níbi tó jókòó síbẹ̀ yẹn sí. Níbo ni àwọn nǹkan táwọn sọ náà rèé? Gbogbo yín dẹ̀ máa rí ẹ jókòó lẹ́, ẹ wá pariwo nínú bedroom yín kí aya Rẹ̀mí Tinubu kó má bàa mú yín, kí Tinubu má bàa rán yàn kó lọ pa yín mọ́lé.
Sir.
Ẹ lè sọ ọ́ tó jáde kí Tinubu mọ̀ nǹkan tó ń pa yín lára, nǹkan tó ń ṣe yín.
Kó lè mọ step tó máa take. Màmá wa jáde, ó ní kí àwọn locality tí ò rí kan ṣe, pé kó ṣe kíni, kan gbégbá àkàrà àti kúlíkúlí. Àwọn tó ń ta nìbàdàn nígbà yẹn kọ́, àkàrà àgbàdo tí àwọn ìyá mi ń tà nígbà tí mo wà kékeré nígbà yẹn lọ́hùn, ṣe bá make both ends meet nígbà yẹn náà, à ń jẹun, à ń yó.
Daddy, that was then o.
That was then, yes, I know.
Because gbogbo Gbogbo kan wà.
I know. Àìfẹ́ ṣiṣẹ́ wa ló cause gbogbo ẹ̀. Máa sọ pé when you say that was then, àwọn nǹkan tá a ṣe ń gbà yẹn.
Sir, sir.
Àwọn kan sì ń ṣe sí, they are making both ends meet.
Sir, can I Sir, can I ask you a question? Can I ask you a question?
Èmi mọ̀ pé bí ìjọba bá ṣèlú, tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, tí èsì pé wọ́n ṣe kí ni, wọ́n gbé power line lọ́ba yìí, ẹ̀yin kan lọ síbẹ̀, ẹ lọ jáná yẹn, ẹ bẹ̀rẹ̀ sí gé ẹgẹ cable lọ. Ṣèjọba ló ṣe yẹn? Iléeṣẹ́ búrẹ́dì tẹ́gbọ̀n ẹ dá sílẹ̀, òun gbẹ̀yìn lọ́kọ́ kí ni, lọ́kọ́ flour pamọ́, òun kọ́ tà.
Sir, sir.
Farm tí gọ́ọ̀mẹ̀ntì dá sílẹ̀ ńgbà kan rí, ẹ máa kó fertilizer, ẹ lọ kó tà.
Sir, sir, can I ask you a question?
You are now talking.
Sir, why do you send us to school?
I sent you to school like my own children. I sent them to school to know what they should do. You understand? I came into the labor market. When I came out of the University of Lagos, I found out the government is not helping me because of the degenerate.
That is the question.
Láti bẹ̀rẹ̀ wá. Listen to me. Listen to me.
The government are not doing what?
Listen to me.
Hello, sir. Hello, sir.
Listen to me.
The government are not Okay, the government are not.
I'm talking. Don't interrupt me now. Don't interrupt me.
Okay.
You heard me very well.
Okay, sir.
I came out of the University of Lagos. I found out that the government I met, even before I went to the university, they are not up and doing. Because our father have so much what? Silent. Àti panumọ́jù. Àti pa ìgbé tó yẹ káwọn bàbá wa ké, wọn ò ké. Òun ló jẹ́ kí irú èmi yìí tí mo lọ train ara mi jáde ní university. Kì í ṣe pé bàbá mi ò fẹ́ ṣe náà. Kì í ṣe pé kò fẹ́ ṣe. He tried all he could do. He sat me down, he told me pé ó wù àwọn kí àwọn kàwé, ṣùgbọ́n wọn lè kà because of bàbá wọn panumọ́, àwọn náà tó panumọ́. Ó wá tákòkò tiwa ráníkà mi ò lè wá kó lè jẹ joyè ìlú bàbá ẹ̀. Nísìnyí ẹnìkan sọ lọ́yọ́ ní ẹ̀sà, ó ní ariwo tẹ́ ń pa yìí, ìjọba ò gbọ́. Wọn náà gbọ́. Wọ́n bá gbọ́ tó ń sẹtínù ẹjọ́, Ọlọ́run máa ṣèdájọ́ èmi àtàwọn. Tó bá gbọ́ tó ṣe kíni, tó ń fi ọwọ́ àìlera tó fi mú mi, Ọlọ́run máa ṣèdájọ́ láàrin mi àtàwọn. Bọ́n bá pa mí lẹ́ni, àwọn náà ò ní gbé sáyé. Nígbà tí Ken Saro-Wiwa tó pariwo tí Abacha hang ẹ̀, I was what? I was in the Pobo lọ́dún yẹn lọ́hùn-ún. Nígbà tí gbogbo wa la lọ sí area ibi tí wọ́n ti hang Ken Saro-Wiwa, àánú ṣe mi lọ́jọ́ yẹn lórí òdodo. Now wọ́n ń pààyàn síbi tí wọ́n máa sọ̀rọ̀ sí. Kìtẹ́ ṣe léyìí tó yẹ pé Ọlọ́run ti fi gbogbo nǹkan, ayé ti lu jára, ayé ti lu jára, ó yàtọ̀ sí ayé àtijọ́. Bí nǹkan bá ń ṣe tó bá bọ́ mọ́lẹ̀, ìjọba máa bá ẹ bọ́ mọ́lẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ń ṣe tó bá ké síta, àwọn tó wà níjọba lè mọ̀ pé nǹkan yìí ṣe é, they will do it. So ibi tó bá lè ti fẹ́ láti ṣe, à ní panumọ́, a máa tẹnumọ́ ni káyé lè mọ̀ wípé ìwà àti ìṣe wọn ó farahàn bí ẹni pé à níjọba létí sọ̀rọ̀ àjọ náà. Sọ̀tẹ̀ bá rí kankan, blow your whistle, say something and do something. Your failure to do that will keep you in what? In perpetual poverty, perpetual what? Pains of àìríjẹ àti àìrímu. So ìyẹn lèmi ṣe fẹ́, inú mi ṣe dùn pé ẹ pè mí sí irú ọ̀rọ̀ yìí nígbà tí mo ń gbọ́ tí ẹ ń discuss ọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Níbo lọ̀rọ̀ ẹ ti rú wá? Màmá tó ń sọ̀rọ̀, tó ń comment lórí màmá Tinubu ò sọ̀rọ̀, kò ṣe dáadáa, àbí ó ṣe dáadáa rádà, tẹ̀yìn wá takò pé kò ṣe dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ ń wò pé ẹrù tó wà lórí arọ ó wọ́, ẹ wá wò láti ìsàlẹ̀. Gowon ṣèjọba, Ọbásanjọ́ ṣèjọba, ó sì wà láyé.
Daddy.
Wọ́n bà ogun nǹkan jẹ́. Ṣé ẹ rò pé bí Trump ṣe ṣe ní Amẹ́ríkà sí kì í ṣe bó ṣe bá ń lé ni?
Daddy. Daddy, Let us.
Ṣebí nǹkan tí tó bá lẹ́ tí bàbá ẹ fẹ́ tún ṣe fún yín sí, tẹ́ ẹ bá lè jẹ́ kó ṣe ẹ̀ẹ̀kejì ẹ̀ tó lòun fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe. Ọjọ́ tí mo gba Lẹ́kí coastal yẹn, coastal road yẹn tí mo gbà.
You see, that's the problem. You see, you see, you see that.
Mo lanu lẹ̀ mo ní wow. So kí ni ìṣe ṣe lẹ́sìn alàgbà?
You see, That's the problem.
So kí ni ìṣe ṣe tó dẹ̀ ṣe ọ̀nà Ìbàdàn, Lagos Ìbàdàn for 20 years?
Well,
So kí ni ìṣe ṣe? Bí ẹ bá gbà yẹn, mo sì ṣe kudos fóun fún yẹn fún ètò ṣe bí mo ta kàn gbà kan, but that's not the first thing you should do. Ó lè ní àwọn policy tó láyìn sílẹ̀ pé wọ́n fẹ́ ṣe, kó máa ṣe the wrong one at the right time.
Sir, can I ask you a question?
So àwa la máa ké tá máa sọ pé nǹkan yóò wrong, kó dẹ̀ tó kó lè túnṣe.
Can I ask Can I ask you a Sir, Sir, can I ask you a question?
Ask me.
The coastal road, how does it affect Nigeria positively?
Affect, àbí?
Affect.
Thank you.
How will it favour Nigerians?
Thank you. Tó bá achieve ọ̀nà yẹn tán, Ó link sí gbogbo state tó ti ilẹ̀ west lọ sí east. Kò sí oúnjẹ tó fẹ́ transport wá sẹ́kọ̀ọ́ tí ò ní easy, unlike ọ̀nà tó lọ láti bí lọ sí ẹsẹ̀ bá obìnrin question lọ.
Daddy.
Let me answer you. Oh, you have not travelled to east? You have not travelled to east once? Mo ti gbé ní ilẹ̀ east for almost 15 years, so mo mọ nǹkan tó wà Tinubu bẹ́ẹ̀. You have not travelled to what? Bóyá o travel lọ, bóyá o ní Kogi, o ti lọ sí Abuja lọ́hùn yẹn, kó lọ sí Kaduna, kó lọ sí Zaria, kó lọ sí Jos. Mo ti rí gbogbo ẹ̀ káàkiri, so mo mọ nǹkan tí mò ń sọ, ó yé mi.
Daddy.
Ṣé you understand? Ọ̀nà Sokoto lọ sí Badagry, ó link ọ̀nà lọ gbogbo àwọn state wọ̀nyẹn ló link lọ múra Ọlọ́run. Tó bá produce oúnjẹ, ó máa easy àti transport wá sẹ́kọ̀ọ́ bọ́n ṣe gbé wá torí lórí ọ̀nà pákáleke tí wọ́n wà bẹ́ẹ̀ yẹn. But the only thing tí mo rí pé Tinubu ṣe tó wrong, ó ní wípé bí Tinubu ti kúrò nínú ìṣẹ́ àbùṣebùṣe, ebi tó ń pa yín sí.
Sọ̀rọ̀ coastal road.
Listen.
How does coastal road help my life? Ẹ̀yin onímọ̀tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ náà lè gbà bẹ̀.
You may not know.
Do I even have a car to pass where the coastal road? Provide a job opportunity to the masses. Let the country, let the hardship in the country be okay.
Listen, you are You are We are talking We are talking of agriculture.
talking a coastal road. Who does coastal road help? Mọ́tò mélòó mo ti gbà? Mi tí ì rí coastal road nígbà tí wọ́n ti ṣe. Mi tí ì rí tójú.
Ó ṣe.
Mi ní mọ́tò tó fẹ́ gbà bẹ̀.
Tinubu mẹ́yẹ bọ̀ lápò ní.
Ọdún wo? Ọdún wo?
Máa sọ pé pupa tàbí dúdú.
Ọdún wo la fi kú wèrè? Ọdún wo la fẹ́ já? Ọdún wo lẹ fẹ́ já?
Títí gbogbo wa fi
Tí gbogbo wa fi kú pa ọmọ yẹn.
Èèyàn mélòó ló ti kú family yìí báyìí?
Ẹ̀rọ èèyàn tó ti kú.
Ah, ah.
Èèyàn mélòó?
During the reign of President Daddy, daddy, ẹ wo see me, I want to conclude.
Tí yóò bá tiẹ̀ kú family èèyàn ṣáà lè rí àwọn èèyàn tó kú lọ tó ń kú tó ń kú káàkiri.
Mi ò wọ against wípé
Me, I want to conclude, ma. If you want to advise your husband, probably you want to advise your husband, tell him to create a job opportunity.
Legislative lẹ́ máa advice.
Sir, sir.
Kò sí nǹkan tí Tinubu lè dá nìkan ṣe.
Nǹkan tí wọ́n sọ náà là gbọ́ sí.
Eh?
Ẹbí nǹkan tí wọ́n sọ náà là gbọ́ sí.
Bọ̀bọ̀ irọ́ ni. Nǹkan tí bàbá Tinubu bá ti fẹ́, ó máa ṣẹlẹ̀.
Advice in case tí wọn ò bá mọ̀.
Does he even take, does he
Ẹ advice Tinubu straight.
Mama, I will not advise Tinubu.
Àti kíni?
I will not advise Tinubu.
Àti àwọn legislative system wọn.
Bàbá tó sọ̀rọ̀ lẹ́ máa advice in case torí wọn ò mọ̀ wọn ò mọ̀ kó tó yẹ kán sọ,
I will advise the wife. I will advise the wife. The wife who said we should go and sell kulikuli, tell mommy that àwa ti ẹ̀kọ́ tẹ́ a lọ gather ní school, ó ti ju ọpọlọ kulikuli lọ.
Kúlíkúlí àti àgbàdo.
So we are exposed. We have used our money to acquire knowledge. Help that our knowledge we have acquired in the school. All of us cannot be in the street and be selling akara. We went to school to learn something. Create a job opportunity. Let there be food on our table.
Excuse me. No.
Open borders. If government have no provision to provide or to help the farmers, Please open border.
Madam, I won't take that from- Was it sorry.
Let food come in.
Was it the government?
Then another thing is there's no reason for there's no reason for Nigeria.
Alágídí ni máa yí o.
There's no reason for fuel to be as expensive as 1,000 naira in Nigeria. Why we are the one who we don't buy crude oil from any country. We have the crude oil. God has given us the mineral resources. Please bring it down for us. You have the ability to. A pronouncement can bring it down. Just a pronouncement can make it down because kò sí reason tó fi wọ́n.
Do you mean from the- Wait.
Crude oil, àwa la ní.
Wait, refining kọ́?
Company tó refine ó wà Ó wà bí.
Refining ńkọ́? Kì í ṣòwò ló fi kọ́ ní ọmọ 200 billion
Sir, tí wọn that's what I'm saying pé taxes Taxes wọn place orí Dangote, òun ló jẹ́ kó wọ́n.
tó fi kọ́ personally fún iṣẹ́ ara ẹ̀.
Dangote tẹ́lẹ̀ promise pé ₦200 lẹ́ máa máa ra.
Ó promise.
Yes now, he was promising that we will buy Right for 200, ẹ ṣe sùúrù, for ₦200, for ₦200.
Níbo ló ti promise ẹ?
That was his plan. He was even saying that Lagos will enjoy the best light out of his refinery. He said Lagos will enjoy the best crude oil, and if today Aliko Dangote produce one of the best crude oil in the world. So that was what the man is proposing to do.
Do you know Do you know
Sir, sir, I'm coming, I'm coming. So nǹkan tó ń fà tó fi ń di pé ó ń wọ́n ni wípé tó ń bá jẹ́ pé tó ń ta crude oil fún ní ₦500, kò possible kí Aliko Dangote kó ta epo jáde ní 1,000. He can never do that. Tí wọ́n bá ń ta epo ní tí wọ́n bá ta crude oil per barrel, tó ń bá ta fún Dangote ní ₦200, kò possible kí Dangote ta ₦300 àbí ₦500. It is because nǹkan tẹ́ ẹ bá fún, nǹkan tẹ́ ẹ bá tà fún, òun náà ń ta sí gbòòrò.
Cost of refining ńkọ́?
Cost of refining, kò sí bóyá ìfẹ́ jẹ́ tó fẹ́, kò lè fi 100% gain lé lórí. Kọ́ta epo kọ́ bá ta fún per barrel ní ₦500, kò possible kó ta 10,000.
Alàgbà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́.
Ó máa rí gain títí ẹ̀.
Ẹ jẹ́ sáré béèrè question yẹn, má jẹ́ n gbàgbé.
Nítorí pé wọ́n ti fún ìdí mọ́ òun náà, lòun náà ṣe tàbí ẹ̀kọ́ tóun náà bá rà, òun ló ń tà. So let the government bring down the price. Àwọn náà control ẹ̀.
Oh, kò sí anybody tó control price.
Government ló control ẹ̀.
No.
How?
Ìlú òyìnbó náà ti níyẹn. Kò sí ń bí.
Can you see? Imagine.
Kò sí ń bí. Reason wípé àwọn bàbá yín ò jẹ́ wà. Nísìnyí, ọ̀sán kọ́lẹ́kọ́ ló lọ sí university.
Daddy Sẹ́rẹ̀ máa ń sọ pé àwọn bàbá wa. I want you to clear that statement.
Eh, now. Àwọn wà clear now.
Why is the fault of my father? My father is never a politician.
Ayé ìgbà bàbá wa ó dájú.
Because he failed to talk.
My father failed to
Èyí táwa ń sọ yín sìn, ṣe bá ń sọ sí wọ́n gbọ́, your father failed to talk.
Kò ṣe pé wọ́n fail to talk. It's because tó jẹ́ pé tó bá dìde sí pé okay, àwọn fẹ́ sọ̀rọ̀, the next thing to do for them is to silence them.
Àwọn òun ló ti silence lójú yín?
Wọ́n lọ silence wọn.
Ta ló ti silence lójú yín? Dárúkọ kan.
Ẹ lè má mọ̀.
Dárúkọ méjì.
Wọ́n máa silence wọn.
Dárúkọ méjì.
Ọ̀, ó dáa.
Mo ti
Ẹ jẹ́ dárúkọ, ẹ jẹ́ dárúkọ.
Kí ló dé tí gbogbo wọn fẹ́ sọ̀rọ̀?
Dárúkọ méjì.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ release Sowore ṣẹ̀ di látẹ̀wọ̀n.
Kí ló dé
Sowore is
Nítorí pé Sowore sọ pé bàbá is wrong.
tí wọn fẹ́ sọ̀rọ̀?
He is a criminal.
Sowore Do you know Sowore is my brother?
Ẹ̀sùn tó dẹ̀ Sir.
Sowore want to be a president. Ó dẹ̀ lè sọ wípé wò ó.
If you are a president.
Bó bá fẹ́ campaign against Sowore, I mean against president, ó ń láti mú political sabotage lọ́wọ́ ń gbà mí.
Yeah, no.
So, Sowore saw things that is ó rí pé ó right.
Sowore never Sowore never did.
Àbí ó rí pé kò right.
Tẹ bá Nǹkan tí Sowore sọ against the Nigeria president, tẹ bá ní kó mú proof wá fún yín, Sowore á bú fún yín.
Òun fẹ́ wá right yẹ. Àmọ́ fún yín.
He will give you the president. So why are you imprisoning me?
Ẹ sọ wá ọmọ tẹ̀mí sọ rèé. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló train ní university?
My father trained me.
Your father?
Ah, òun ló máa, bàbá mi ló rán mi lọ sí school. What do you mean by your question?
And so you came back from the university, you don't know that iye bó ṣe kówó jọ tó ń rán ẹ lọ sí university yẹn. Wọ́n tún lè kówó jọ kó fi dá iṣẹ́ sílẹ̀.
Ó yẹ kí n mọ̀ pé Ó yẹ kí n mọ̀ pé àkàrà ni màá fi lọ́ máa tà.
Wọ́n lè fi dá iṣẹ́ sílẹ̀ ni.
Daddy, ilé iṣẹ́ Nàìjíríà, ìjọba ló ní ló máa dá ilé iṣẹ́.
Torí irọ́!
Láyé àtijọ́, láyé àtijọ́, daddy.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Mo dá ilé iṣẹ́ sílẹ̀ nígbà mo jáde university náà.
Láyé àtijọ́, ní ayé àtijọ́.
Ìjọba ò fún mi lówó.
Daddy, láyé àtijọ́, tí àwọn ọmọ bá jáde, táwọn bàbá wa ìgbọ́sọ̀rọ̀ pé tó bá jáde nínú school, nígbà tó yí ẹ̀ tẹ́ ń jáde báyìí, wọ́n á Iṣẹ́ àti máa dúró dè yín.
Iṣẹ́ àti máa dúró dè wọ́n.
In fact, wọ́n á fún yín ní official car, wọ́n fi ń welcome yín jáde out of
Mo láwọn-
Yes, now.
Why tí o sì báyìí mọ́ báyìí?
Wọ́n Nǹkan tó fà á ni wípé
Billion, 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 billion ẹ máa lọ
àwọn èèyàn tí ẹ yàn, àwọn èèyàn tí ẹ yàn sípò, wọ́n kó owó tó yẹ kí gbogbo ẹ̀yin locality ń lò.
So what I'm saying?
Máa jẹ́ ìsọ̀rọ̀ mi tó nà án.
Oh, daddy.
Jẹ́ sọ́tàn, wọ́n kó owó tó yẹ kí ẹ̀yin gbogbo ẹ̀yin locality ń lò, wọ́n kó sí àpò ara wọn. Ẹ̀yin dẹ̀ jókòó, ẹ̀ ń wò wọ́n sì dán lúkù, ẹ̀ lè sọ̀rọ̀ torí pé wọ́n máa silent yín according to madam.
It's not according, daddy, you know. It's not according to madam, you know.
But you said so.
You know now, you know that.
What did I know?
You know.
And we are serving our country with our strength.
You know that if you talk, Eh, now.
We are serving our country with our strength, and we are still suffering inside our country.
I'm not even, I don't even want to serve my country with myself.
What have you done?
I want to serve myself.
What have you done to this country?
I want to serve myself with my power.
Obi ẹ lọ sà, ẹbí mọ rẹpẹtẹ sí Nàìjíríà, kọ́ máa bá fi ẹ kọ́ máa káwọn ọmọ máa fi ìdí bọ́ oúnjẹ yín sínú toilet. Ẹ dẹ̀ ní ọgbọ́n tẹ́lẹ̀ fi ṣe kínní ipò ìgbẹ́ tó ń yà sínú toilet, kẹ́ produce fertilizer níbẹ̀.
Daddy,
Kí lẹ lọ kọ́ ní yunifásitì?
Ká fọpọlọ wa kó gbèsè náà, àbí kí lẹ̀ ń sọ, daddy?
Ah, ah.
Ẹ wo.
Nǹkan tẹ̀ ń sọ yóò rí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀.
Oh, thank you very much,
Ṣe báwọn kan ló ronú?
Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yìí lẹ̀ ń wo ìkànnì ẹ wo ẹ bá wà.
Ọmọ jáde jáde nínú studio jàre.
Ẹ rí, mo ti wí ni wọ́n ti.
Yoruba TV 247. Yeah, your home for the culture, your pride of life. Yoruba TV 247. We are always on for you, yeah.